Of worry
Gbogbo ìpòrúurú ọkàn
negates your relationship with God.
A máa mú ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run awọ́gilé.
You are too careful and troubled over things that are irrelevant.
O ti kún fún àníyàn, o ti ń ṣe làálàá fún gbogbo tí ò ní ohunkóhun fi ṣe.
Getting bothered about things that you can't handle and even the ones you can handle.
A ó máa yọra wa lẹ́nu lórí ohun tá a lè bójútó àti tá ipá wa ò lè kà á.
God hates it.
Ọlọ́run kórìíra eléyìí.
Ìjì ayé kan kó má níjà nílé mi o. Jésù Olúwa kò ní gbà kíjì ó jà kó gbé mi lọ. Ìjì kan ò ní jà kó gbé mi lọ. Ìjì kan ò ní jà. Listen to me.
Tẹ́tí sí mi.
He that dwelleth in the secret place.
Ẹni tó ń gbé níbi ìkọ̀kọ̀ ọ̀gá.
There is a secret place of Jehovah.
Ibi kan wà tá à ń pè níbi ìkọ̀kọ̀ Evil dream never come to pass there.
Àlákàlà ò ń ṣe ń bẹ̀ sà. Till Christ come, bad dream will keep coming.
Títí Jésù àfi Àlá ibi a máa wá.
The devil is doing his work. I will be doing my work.
A sì máa ṣiṣẹ́ tèmi.